Àsìkò àfiyèsí ńlá. Àsìkò àfiyèsí ńlá. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin màmá láàárọ̀ yìí. Bóyá ọ̀sán lẹ́yìn dẹ̀ wà níbi tẹ́ wà, bóyá àṣálẹ́ lẹ wà níbi tí ẹ wà. Mo fi àsìkò yìí kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé wípé afẹ́fẹ́ Elédùmarè tó ń fẹ́ káàkiri ayé ní wákàtí àti ọ̀wọ̀ yìí kò ní fẹ́ ibi fún wa o. Kó má ṣe fẹ́ ibi sọ́dọ̀ mi, kó má ṣe fẹ́ ibi sọ́dọ̀ yín o. Kó máa fẹ́ ibi sí ọ̀dọ̀ gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá jákèjádò àgbáyé. Ṣùgbọ́n gbogbo ọ̀rẹ́ ọmọ ilẹ̀ Yorùbá, kó máa fẹ́ ire fún wọn. Èní ní ọjọ́ kejì tí à ń gba àdúrà lórí ọ̀rọ̀ ìrọ̀rùn tí ìṣín fi ń là. Ẹ má gbàgbé, mi ò gbàgbé o. Àdúrà ìṣin tá à ń gbà wípé ìrọ̀rùn, bó ti lè wùn kójú ó pọ́n ìṣin tó, ó máa ń padà là ní. Á là débi pé wọ́n á tún máa bẹ̀ẹ́ kó pajúdé, kò ní pajúdé mọ́. Ìrọ̀rùn báyìí ní gbogbo ọmọ inú ẹ̀ ló fi ń délé ayé. Ìṣin yẹn tá ń sọ̀rọ̀ nípa ẹ̀ yẹn, ìṣin yẹn àṣírí iṣẹ́ kan ni fún gbogbo ẹni tó bá ń wojú Olúwa fún ọmọ láti bímọ nírọ̀rùn. Ayé ò ní fi agbára ayé, wọn ò ní fi bá ẹ̀yin tẹ́ ń wò mí ìjà, wọn ò ní fi bá èmi tí mò ń sọ̀rọ̀ ìjà. Gbogbo alápapọ̀, ayé ò ní fi agbára ayé, wọn ò ní fi bá wa jà. Ọ̀run ò ní padà lẹ́yìn wa o. Ọ̀rọ̀ kékeré kan ni mo fẹ́ bá wa sọ láàárọ̀ yìí. Òun ló jẹ́ kí n pe tọ́pìkì yẹn ní àsìkò àfiyèsí ńlá. Ṣùgbọ́n kí n tó jẹ́ káwọn dáàdì sọ̀rọ̀, mo fẹ́ rán wa létí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ tẹ́lẹ̀ lórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá àti àlàáfíà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tá a bá ń sọ wípé májẹ̀mú adúláwọ̀ tàgbẹ̀tọ́ lọ́dẹ parapọ̀, àwọn bàbá wa tó ń jẹ́ bẹ́ẹ̀ rí, àwa kàn jẹ́ gẹ́gẹ́ bí ẹnu, a jẹ́ gẹ́gẹ́ bí aṣojú wọn káàkiri ilẹ̀ Yorùbá ni. Àwọn bàbá wa tó ń jẹ́ bẹ́ẹ̀ rí, wọ́n dẹ̀ ní pé àgbà kì í wà nílùú kórí ọmọ tuntun ó wọ́. Àgbà kì í wà nílùú kórí ọmọ tuntun ó wọ́. So tí àgbà bá ti wà nílùú, tí gbogbo ẹ̀ bá dojú dé, tí gbogbo ẹ̀ bá bàjẹ́, tí gbogbo ẹ̀ ò bá nítumọ̀, ó túmọ̀ sí wípé àwọn àgbà tó wà nílùú wọ́n ti di àgbà òṣìkà nìyẹn. Ó túmọ̀ sí pé àwọn àgbà mọ nǹkan tó yẹ kó ṣe, ṣùgbọ́n wọn ò ṣe é. Òun ló fà á tí a ṣe tún tẹkọ̀ létí wá sọ́dọ̀ àwọn dádì wa yìí láàárọ̀ yìí pé ibi tí gbogbo ẹ̀ wá dé yìí, dádì, kí lẹ rí sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí àgbà? Àwọn bàbá wa sọ wípé àwọn náà ní ọ̀rọ̀, àwọn ní ìmọ̀ràn táwọn fẹ́ gba gbogbo ọmọ Yorùbá la fi wá síbí lénìí. Inú mi dẹ̀dùn torí mo ti ń rí àwọn Lily Smith, mo ti ń rí àwọn Bámidélé Sanusi, mo ti ń rí Diana Agunbíadé, mo ti ń rí Yeti Queen, mo ti ń rí àwọn akíkanjú ọmọ Yorùbá jákèjádò àgbáyé tí wọ́n ti wọlé tó ti ń wò wá báyìí. Now, ọ̀rọ̀ kan tá a sọ tí last time ni mo fẹ́ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ káwọn dáàdì tó sọ tiwọn lénìí. Tá a bá lóore ọ̀fẹ́, bóyá àtúgbé Yeti Queen, àtúgbé wọn wọlé lénìí torí ọ̀fẹ́ bá wà, torí mo mọ̀ pé àwọn náà máa ń sábà busy lọ́dọ̀ wọn, bóyá wọ́n wà níbi iṣẹ́ àbí bóyá wọ́n ń ṣe nǹkan lọ́wọ́. Ọ̀rọ̀ tèmi sọ last time yẹn, ṣe é gbàgbé wípé on the 29 ti ń súnmọ́ àsìkò tí wọ́n fẹ́ búra fún bàbá Tinubu. Ẹ jẹ́ á gbàgbé ohun gbogbo tó ti lọ sẹ́yìn, ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa ohun tí ìsinsìnyí. Bí ọjọ́ ṣe ń súnmọ́ yìí, bẹ́ẹ̀ làwọn kan ń lérí wípé kò ní jẹ́ ojú àwọn ní Tinubu wá wọlé ni wọ́n á búra fún, tí gbogbo ayé dẹ̀ mọ̀ ní o, tó jẹ́ pé yes, ariwo ń ta lọ́tún, ariwo ń ta lọ́sì. Bẹ́ẹ̀ làwọn àgbààgbà Yorùbá kan ní àwọn tiẹ̀ tí wàá ronú sí i pé tí Tinubu bá tiẹ̀ wá lẹ́sẹ̀ tó ṣe àwọn tẹ́lẹ̀, níbi tọ́rọ̀ dé yìí, ojú ti là, ègún ọjọ́ pípẹ́ kò gbọ́dọ̀ gbérí mọ́, àwọn ò ní jẹ́ ó gbérí nílẹ̀ Yorùbá, pé àwọn máa tẹrí ẹ̀ bá. Kí ni ègún ọjọ́ pípẹ́ tí wọ́n sọ pé àwọn máa tẹrí ẹ̀ bá nílẹ̀ Yorùbá wípé kò ní gbérí mọ́? Ègún ọjọ́ pípẹ́ náà nílẹ̀ Yorùbá ni wípé à ń gbọ́ wípé ọmọ Yorùbá kan ò dókè rí. À ń gbọ́ wípé is either kó jẹ́ apá kan Fúlàní, apá kan Haúsá, apá kan Yorùbá, pé kó jẹ́ pé apá ọ̀tún.
àti apá òsì, pé méjèèjì kó wà lókè ní Nàìjíríà, pé kò ṣẹlẹ̀ rí láti ọdún tí wọ́n ti pilẹ̀ Nàìjíríà, láti ìgbà ayé àwọn bàbá wa, bàbá Awólọ́wọ̀, pé kò tí ì ṣẹlẹ̀ rí. Pó pẹ̀lú nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ajìjàgbara tó dìde fúnlẹ̀ Yorùbá tí wọ́n fi dìde pé kí ni Yorùbá ṣe.
Abíọ́lá tó ti fẹ́ débẹ̀, wọ́n tó pa á.
Wọ́n ní látòrí bàbá Awólọ́wọ̀ lọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Now lórí bàbá Abíọ́lá, now ó wá di wípé ọmọ Yorùbá ó bọ́ síbẹ̀. Yálà àwọn kan sọ pé ẹ òjòrò ló ṣe ẹ, wọ́n jíbò, wọ́n kóbò. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, ìgbà wo ni wọ́n dìbò nílẹ̀ Nàìjíríà tí wọn ò ní sọ pé ó lọ́wọ́ kan àbòsí nínú? Ṣó tí ì ṣẹlẹ̀ rí ṣá? Ẹ mọ̀ pé ọwọ́ dẹ̀ jura lọ. Tẹ́lómi bá nawọ́ tiẹ̀, ó ní gedegbe ibi tó máa dé. Tẹ́lómi bá nawọ́ tiẹ̀, á falẹ̀ ya ni. Ọwọ́ jura lọ, ògbójú jù ògbójú lọ. So ká má tí ì lọ síbẹ̀ yẹn. Ìdí tí a fi wá sọ́dọ̀ àwọn bàbá lè ní nìkan lè sọ̀rọ̀ wípé táwọn kan bá tiẹ̀ ń lérí pé ẹ Tinubu, àwọn ò ní jẹ́ ó débẹ̀, pé ó wà wáìsì. Ẹ̀wọ̀n pé mi náà mo máa ń sábà sọ̀rọ̀ pẹ̀lú tí n bá dẹ̀ ń sọ̀rọ̀, mo máa ń sọ wípé even lọ́ọ̀yà lẹ́kọ̀ọ́ mo gba tiwọn, torí pé àwọn máa ń mójú ajé kò ní sọ, wọ́n máa ń dárúkọ, wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀ bó bá ṣe rí lọ́kàn wọn. Mo dẹ̀ mọ̀ pé lọ́ọ̀yà lẹ́kọ̀ọ́ náà pẹ̀lú àwọn tó ń sọ wípé ẹ ó kù bákan, ó kù bákan, báwọn ṣe rí gẹ́gẹ́ bí amòfin lórí ọ̀rọ̀ bàbá Tinubu. Ṣùgbọ́n bá a ṣe ń sọ yìí wípé wọ́n fìyà jẹ Yorùbá, ta ni Yorùbá ní lọ́wọ́lọ́wọ́ báyìí tó lè fi síbẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Ta ló máa fún lọ́kọ́ bó tilẹ̀ hùn kó mọ́rí ọkọ́ ọkọ tó tí ò ní yí díẹ̀ sọ́dọ̀ ara ẹ̀? Ta ló máa jọ́mọ ọkọ nítòótọ́ lọ́tún àtòsì tí ìnira máa bára lé ẹ̀ tí ò ní ta lára? Á jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ kì í ṣọmọ ọkọ. Wípé bọ́rọ̀ ṣe délẹ̀ yìí o, àwọn kan ní pé àwọn ò ní gbà kí Tinubu kọ́ sùn ẹ̀hìn, wọ́n dẹ̀ ń kọ lẹ́tà kiri, wọ́n dẹ̀ ń ṣèpàdé kiri lórí ẹ̀ tí gbogbo ayé rí, kì í ṣàwa la sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá kan náà ṣì ń sọ wípé sẹ́ẹ̀ ó sàn kó bọ́ sọ́wọ́ Fúlàní. Àwọn ọmọ Yorùbá kan sọ wípé bó ti rí iná, ó sàn kó ṣe kí ni o, kó bọ́ sọ́wọ́ Ìgbò tó jẹ́ Òbí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé àwa dúró fún ètò àlàáfíà nílẹ̀ Yorùbá, àwa fẹ́ kó bọ́ sọ́wọ́ ẹni tó jẹ́ ọmọ Yorùbá. Bíjà bá tiẹ̀ wà ńlẹ̀ nínú àwọn kan sí àwọn kan nípa ìtàn tó ń lọ lọ́tún, tó ń lọ lọ́sì àti ń tá a fojú rí, ó ṣe Lekki toll gate, kò ṣe Lekki toll gate, kò sẹ́ni tó lè sọ pé pàtó báyìí up till now tàtí lè ká mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n àwa ń bẹ gbogbo ọmọ Yorùbá pẹ̀lú àwọn àgbààgbà ń sìn pé ẹ jẹ́ ká pera wa wálé, ká fira wa ṣàkíyèsí, kó má jẹ́ pé ọwọ́ èyíkéyìí láàrin àwa tá a la fẹ́ kílẹ̀ Yorùbá tòrò lọ́ máa bá níbẹ̀ pé wọ́n tún gbógun ti Tinubu. Ẹ jọ, ọ̀rọ̀ tí mò ń sọ lé ní, ẹ kọ date ẹ̀ sílẹ̀, ẹ kọ topic ẹ̀ sílẹ̀, ẹ fi èsì ọ̀rọ̀ tí àwọn bàbá yẹn fẹ́ sọ. Ẹ rí wípé Yorùbá Nation struggle, wọ́n ti pín sí méjì bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Yorùbá Nation tó ń sọ pé àwọn dẹ̀ ń fẹ́ kàlàáfíà jọba, a ní pé Yorùbá Nation náà ò ṣiṣẹ́, torí dọ̀là 10 èmi á máa kan sára sí ẹ o, bàbá mi Ìgbòho Òòṣà àti bàbá mi Ìbà Gani Adams. Ẹ má bínú pé mo kọ́kọ́ dárúkọ Ìgbòho Òòṣà ṣáájú yín sà. Èmi á máa kan sára sí gbogbo ẹ̀yin akíkanjú nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ títí kan màmá wa Onítìrí, màmá ọlọ́pọlọ, wípé iṣẹ́ lẹ ṣe lórí ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bá a tiẹ̀ tó wá ti ń gbọ́, wọ́n níṣe ló yẹ ká kan sára sí gbogbo ọmọ Yorùbá pátápátá tó dìde wípé Yorùbá fẹ́ lọ, pé ariwo tá a pa yìí pẹ̀lú nǹkan tó ran bàbá wa Tinubu lọ́wọ́ láti débẹ̀. Lóòótọ́, à ń gbọ́ awuyewuye wípé ó ṣeé ṣe káwọn kan jáde pé àwọn ò fẹ́ gbé fún. Àpẹẹrẹ tiẹ̀ wà, a ti ń gbọ́ fìrìfìrì, a ti ń rí fìrìfìrì, ó tó wá di pé àwọn kan tiẹ̀ tó wá jáde pé àníṣe àwọn ò ní jẹ́ ó débẹ̀. Èyí mo fi ń sọ fún gbogbo àwọn tó jẹ́ ti bàbá Tinubu náà yìí pé ẹ má ti ìyọ ayọ̀ pọ̀rọ̀, ẹ má ti ìyọ ayọ̀ jù. Ẹni tó bá lè ka ọwọ́ lára ògiri á mọ̀ wípé àsìkò yìí kì í ṣe àsìkò tẹ́ máa sọ pé ẹ fẹ́ mú ẹnìkan sínú. Ọ̀nà ọmọlé àbágbà alé, ọmọdé àbágbà òde, tó ní tó bá ti tásìkò tára bá dẹ̀ òun, orí ẹyẹlé lòun ṣàfẹ́ máa jẹ́ tòun. Ọlórí ẹyẹlé yẹn ò ní gbà fún irú àgbà bẹ́ẹ̀ tàbí irú ọmọdé ilé bẹ́ẹ̀. Ẹ tọkàntọkàn, a fẹ́ kí gbogbo ẹ̀yin tí bàbá Tinubu náà, a fẹ́ kẹ́ ẹ yọnu. Gbogbo ẹ̀yin Tinubu warrior, mo kí yín o, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ̀yin tẹ́ ẹ jọ́kùnrin bẹ̀, mo kí yín pé ọkùnrin ní. Bó tiẹ̀ jẹ́ pé mi ò tí ì ṣe báyìí sọ̀rọ̀, àwọn kan ti sọ pé mo wà láàárín yín, tẹ́ ẹ dẹ̀ mọ̀ kí mi ò sí láàárín yín, tọ́pọ̀lọpọ̀ láàárín yín gan tẹ́ ò like mi. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yóò bá like mi, tọ́lọ́run bá ti like mi, àbùṣebùṣe. Gbogbo ẹ̀yin obìnrin bẹ̀ láàárín àwọn tó dúró gẹ́gẹ́ bí warrior Tinubu, a iṣẹ́ takuntakun lẹ ṣe. Ẹ kì í gbà no. Ẹ gbàgbọ́ nínú wípé kéèyàn lo ọpọlọ, kéèyàn lo agbára, kéèyàn ṣe kí ni, kó lo nǹkan tó bá gbójúlé láti fi gba ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ aráyé. Mo kí yín o, ìṣẹ̀lẹ̀ ṣe tẹ̀gàn ní ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan. Ǹjẹ́ tí ẹ wàá mọ̀, mo tún ti fi tàwọn tí Tinubu lẹ̀, mo tún padà wá sí àárín àwa tá a jẹ́ Yorùbá Nation. Ǹjẹ́ ẹ mọ̀ kinní kan wípé bá a ṣe ń sọ tó yìí náà, tá a bá ní pé a fẹ́ dá kinní ìgbà, a nídìí gbogbo àwọn olóṣèlú, a nídìí àwọn àgbààgbà kankan. Ṣe rántí pé àwọn lọ́balọ́ba, níjòyè níjòyè, àwọn tó wà nípò àṣẹ lẹ fẹ́ sọ wípé kí àwọn security kọ́ lọ máa dojúkọ, kọ́ lọ máa ṣí wọn ní àga, pé kọ́ dìde lórí àga? Ẹ má ṣì mí gbọ́ o, pàápàá jùlọ ẹ̀yin tí màmá Onítìrí, ẹ̀yin tí oní interim, ẹ ní sùúrù, ẹ gbọ́ mi dáadáa báyìí o. Ẹ fi ẹ̀mí bá mi rìnrìn àjò tí mò ń sọ yìí, ẹ má tún ọ̀rọ̀ mi gbé síbi kankan o. Ẹ̀yin tí ẹ ò bá dẹ̀ ní dalẹ̀, ẹ lè bí màmá mi, màmá Fúnkẹ́, láàárín àwọn tí màmá Onítìrí, wọ́n mọ̀ yìí pé mi ò gbè sẹ́yìn ẹnìkan. Kílẹ̀ Yorùbá lálàáfíà làṣà wà áfítà kó rọtílé tàjò lóko lókè òkun, jákèjádò àgbáyé, lórígun mẹ́rin àgbáyé, kó rọ̀ wọ́n lọ́rùn lèmi ń sọ̀rọ̀ fún. Mi ò dúró fẹ́ nìkan. Channel mi, mi ò fi abuse èèyàn rí, mi ò dẹ̀ ní fi abuse èèyàn. Ṣùgbọ́n ohun tí n bá rí wípé kò jọra, a máa fi attack ẹ̀. Ohun tí n bá dẹ̀ rí wípé bó ṣe yẹ ká ṣe tà ṣe rè, a máa fi pera wa ṣàkíyèsí. Náà káwọn bàbá tó sọ̀rọ̀, tábàlà fẹ́ dá kínní ìgbà, number one thing tèmi rò pé yẹ ká kọ́kọ́ ṣe ni pé àwọn tó kọ́kọ́ dìde ẹ ní pé mo tún ti fẹ́ gbèsè yìn Ìgbòho. Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Ẹni tó kọ́kọ́ dìde gbàrà tó gbé kinní yìí débi pé ẹ̀rù bà ọba, ẹ̀rù bà ìjòyè, ará ilé mọ̀, ará òde mọ̀, federal mọ̀, international mọ̀ wípé Yorùbá bínú tán, Yorùbá fẹ́ lọ, wọ́n fẹ́ kọ ìrẹ́jẹ yìí. Ìbà Gani ti ṣerú ẹ̀ rí, ṣùgbọ́n Ìgbòho, gbà tí Ìgbòho dìde, ariwo ta. Ẹ má jẹ́ àtúnra wa jẹ. Ariwo ta, ilẹ̀ mì, ọ̀tá ẹ̀ gan ó mọ̀ sára. So àwọn èèyàn sọ pé tó bá jẹ́ pé lótìítọ́ ohun táwa gbọ́ làwa sọ fún yín. I'm a reporter now, I'm working as a media now. Ẹ̀rọ pé mo fi ti wòlíì pamọ́ sí ohun táwa ń gbọ́ kiri gbogbo ibi tí Ewédọ́gbọ́n náà dé, Comrade Ewédọ́gbọ́n, gbogbo ibi tó dé, wọ́n jẹ́ kó yé wọn wípé tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ gbalẹ̀ Yorùbá, a fẹ́ gbàjọba ara wa, a fẹ́ kára tùjọba wa, a fẹ́ kí ìjọba wá sílẹ̀ Yorùbá, ẹni tó kọ́kọ́ dìde takuntakun tí wọ́n mú yìí, tí wọ́n dá lọ́nà ìrìn àjò ẹ̀ yìí, òun ló yẹ ká kọ́kọ́ fèsì bá a ṣe fẹ́ yọ. Nǹkan táwọn èèyàn sọ ni mò ń sọ yìí. Ẹ jẹ́ ká reason, má reason bí wọ́n ṣe mọ̀, bí wọ́n ṣe understand the life. Má reason bẹ́ẹ̀ nìkan, reason bẹ́ẹ̀ ló bí ọ̀tá ẹ̀ ṣe ń reason. Ibi tó ta ẹ fẹ́ jókòó sí yẹn, ìwọ náà reason síbẹ̀, reason síbi tí opponent yẹn tó reason sí. Má reason síbi tọ́gbọ́n ti ẹnìkan mọ. That's why ló fi jẹ́ kí mo máa ń wọ ẹlòmíì, máa rẹ́rìn tó bá ń bú mi. Màá ní mo yọ̀ǹda yín fọlọ́run bí ànábì Dáúdà ṣe ṣe Dáfídì, torí ibi tó yẹ yín sílẹ̀ fi ṣe yẹn. Ohun tẹ́ ẹ bá dẹ̀ ṣe tẹ́ ṣe lálọ, ẹ gbà wípé ó máa padà ṣe rẹ̀ lábọ̀, ó pẹ́ ó yá. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó rí ń ta lé ní kì í ṣe wá ẹ o, kì í ṣẹjú ẹ o. Ohun táwọn baba ńlá kú bàbá ẹ, ohun táwọn ìran ẹ̀ tó ṣe kalẹ̀, táwọn ìyá ẹ̀ ṣe kalẹ̀, òun ló ní wọ́n lára tẹ́lómi ò fi lè gbélé ọkọ, òun ló ní wọ́n lára tíyàwó fi ń kú mẹ́lòmíì lórí, òun ló ní wọ́n lára tẹ́lómi fi ń jìyà. Torí pé bí àlọ́ bá lọ, àbò oníṣẹ́ aláìbọ̀. Ẹ máa di ọ̀rọ̀ yìí lédìdí bá a ti ń sọ yìí. Now tábàlà fẹ́ gbalẹ̀, ẹjá gbàgbé òkè bẹ́ẹ̀ ṣe sọ, mo gbà fún yín sìn pé àti yọwọ́ Ọbásanjọ́, àti yọwọ́ Tinubu, àti yọwọ́ gbogbo àwọn èèyàn. Ok, Yorùbá Nation wa fẹ́ dúró. Tó wáyé pé nǹkan tí a fẹ́ gbé tóòtọ́, tó jẹ́ pé a fẹ́ gbé kalẹ̀ lóòótọ́, By now, ìlú kọ̀ọ̀kan wọ́n ní Yorùbá pé ó pín sí mẹ́jọ. Ìlú kọ̀ọ̀kan, níbi tí ìlú kọ̀ọ̀kan mẹ́jẹ̀ẹ̀jọ wà, ó yẹ ká ti ní adarí obìnrin, ó yẹ ká ti ní adarí ọkùnrin. Mo kí yín o, Màmá Ṣọlá kò gbọdọ̀ kú. Ẹ kú iṣẹ́ ẹ̀yin náà, ẹ dún, ẹ dún tẹ jẹ́ kéèyàn mọ̀ agbúrò yín. Iṣẹ́ lẹ ṣe o, ẹ gbọ́ dáadáa. Ó yẹ ká kò wá jẹ́ kó jẹ́ pé ìlú kan ṣo, obìnrin kan ṣo kọ́ ló máa darí gbogbo obìnrin náà. Ẹnìkan lè jẹ́ olórí gbogbo obìnrin, ṣùgbọ́n a máa ní àwọn obìnrin ní ìlú kọ̀ọ̀kan tó jẹ́ olórí fún gbogbo obìnrin ní ìlú kọ̀ọ̀kan. Ẹ̀wọ̀n kí bóbìnrin ṣe máa rìnrìn tí wọ́n yàtọ̀ sí bọ́kùnrin ṣe máa rìn tí wọ́n. Báwọn ìyá ṣe máa ń jà ó yàtọ̀ sí bí ọkùnrin ṣe máa ń jà. So ìlú kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní olórí kankan pé lóòótọ́ o, a fẹ́ bọ́ lábẹ́ ìnira yìí pọ̀, olórí obìnrin báyìí ló wà nílùú báyìí tó ṣaṣojú. Òun náà tún sì máa náwọn sọ̀ǹgbèsọ̀ǹgbè lóríṣiríṣi o, lábẹ́lábẹ́ tójú obìnrin bẹ́ẹ̀. Àjọ ń gbèrò ni o. Now, ìlú kìíní, ìlú kejì, ìlú kẹta, ìlú kẹrin, ìlú karùn-ún, ìlú kẹfà, ìlú keje, ìlú kẹjọ tó jẹ́lẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ ló yẹ kó lólórí obìnrin. Bó ṣe lólórí obìnrin náà, ó yẹ ká ní olórí ọkùnrin. Mi ò fẹ́ kó jókòó sórí àga tí ò lẹ́sẹ̀. Mi ò dẹ̀ fẹ́ kó dọ̀la kó kéye yìí, kó tọ́ bọnú, kó gé kajẹ, kó fọ́ gbárí la fi ń sọ̀rọ̀ yìí. Fẹ́ni tó bá létí inú, tó bá létí ẹ̀yìn, àwa ò ní dalẹ̀ Yorùbá, a ò dẹ̀ ní jẹun tó máa dọ̀la tá ò ní ní àdàbí. Kódà bàbá tún kúrò láyé yìí, ó tún níbi tí ọkàn ènìyàn máa ń lọ. Ó lójú ẹni tọkàn ẹ̀ tó máa ń lè dúró ṣépè sẹ́yìn. Ọkàn ẹlòmíì máa dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ìmí àdejò, ṣùgbọ́n mi à máa dì mọ́lẹ̀, ìmí à máa di ìjì, ìmí à máa di àjà. Ibẹ̀ kọ́ là ń gbọ́rọ̀ lọ nísìnyí. Ohun tó bá ṣe ń sìn ló máa di òjìjí, ló máa di ẹ̀mí tó máa máa jà fún ẹ nígbà yẹn o, tí gbogbo ẹran ara bá ti jẹlẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ mi dáadáa, ẹ súnmọ́ bí, ẹ wo bí bá a ṣe ní obìnrin káàkiri gbogbo ilẹ̀ Yorùbá tó jẹ́ pé olórí, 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 olórí ní Sàràkí. Abẹ́ ò mọ̀ wípé àwọn ìlú kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé obìnrin ló jagun ẹni táwọn ọkùnrin sá. Kódà ní Kútọ́nùgbà tó dójú ẹ̀, wọ́n ròyìn tú táwọn obìnrin pa láti lè di ìlú olómìnira Benin lénìí. Ẹ má jẹ́ ká yọ obìnrin sẹ́yìn. Èmi ò sí láàrin wọn tó máa yọ obìnrin sẹ́yìn láéláé. Mo kí yín o, Sheriff Badmus, gbogbo yín pátá ni mo kí. Mama Queen, mo kí yín, gbogbo yín mo kí. Ẹ má bínú, mo fẹ́ ká mú pépèpé torí bí tá a ṣe ń lọ́jìn. Now, àwọn wo lọkùnrin ìlú kọ̀ọ̀kan? Agbọ́pọ̀ àwọn kan ni, kì í ṣe pé tẹ́nìkan máa ní déédéé ní ókè o, èmi ni mo yan ẹni báyìí sílùú báyìí, mo yan ẹni báyìí sílùú báyìí. Irọ́ o, àgbájọpọ̀ ló máa ń yan èèyàn bẹ́ẹ̀ o, tí ò kí ń dogun. Kọ́mọdé dọ́gbọ̀n ní ó yá, mo ti ní àwọn ọmọ ogun sí Ogun State nsìn, mo ti ní tọ̀ṣun, mo ti ní tọ̀yọ́. Irọ́, irọ́, irọ́. Ó lè bá wọn relate gẹ́gẹ́ bí akíkanjú ọmọ, gẹ́gẹ́ bí akíkanjú ọkùnrin, gẹ́gẹ́ bí ọkùnrin tọ́lọ́run fún lórí ọ̀fẹ́ tó tayọ láwọn apá kan nínú ayé. Ó lè láwọn ọ̀rẹ́ ẹ̀ náà káàkiri bẹ́ẹ̀ tó lè pera wọn níṣẹ́jú kan tí wọ́n dẹ̀ pàdé ara wọn, tí wọ́n dẹ̀ gbéra pé kí ló ń bọ̀. Ọwọ́ Ọlọ́run lẹ̀mí gbogbo wa wà. Ṣùgbọ́n kò lẹ́tọ̀ọ́ láti sọ pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé nígbà báyìí, nígbà báyìí, níbi báyìí, wọ́n mọ̀ mí níbi báyìí pé mo ṣe nǹkan báyìí, pé Ọlọ́run lò mí láti ṣe nǹkan báyìí níbi báyìí, níbi báyìí. Now, wọn ò wá lẹ́tọ̀ọ́ láti sọ pé kí ni o, òun lòun máa ṣe, kí ni òun máa dá ṣe. Bá ṣe ní kọ́mọdé ọdọ́ máa láwọn èèyàn bẹ́ẹ̀ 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 lọ́sùn lọ́sì amẹ́sùn lóye ní ó ní tútà ẹni náà lè pa nípa pé à ń ṣètò ààbò láì ṣe jàgídíjàgan, láì dàlúrú. Àwọn kan náà wà káàkiri tó jẹ́ pé wọn kò nu yàrá, tẹ̀síbíù ló wà lọ́wọ́ wọn, ṣùgbọ́n nǹkan tó ń ṣe nínú yàrá òun làwa ń rí tó ń jà níta. Ẹja pèrè wa sákìsì, ẹ má jẹ́ kílẹ̀ Yorùbá dàrú lásìkò tiwa. Kí lóhun tá à ń fà, tá à ń fà bọ̀ nísìnyí báyìí? Kò só lórí obìnrin rẹpẹtẹ. Àwọn méjì mẹ́ta lẹ máa máa gbọ́. Tẹ bá ti gbọ́ Màmá Jagun, èyí tó gbọ́ Ṣọlá kò gbọdọ̀ kú, àwọn ìyá méjì tá gbórúkọ nìyẹn. Àwọn ayọ̀ lì dẹ̀pọ̀ lọ rẹpẹtẹ tó yẹ pọ́wọ́ ọ̀nù lọ́wà. Ibo ni sẹ́ńtà tó ti ń ṣèpàdé? Ṣe ẹni tó yẹ pé lóòótọ́ la fẹ́ òmìnira, kò yẹ ká sọ pé à ń ṣèpàdé kọ̀rọ̀. Ibi tó yẹ ká ti kọ́kọ́ mọ̀ pé a ti ṣubú nìyẹn ká tó bẹ̀rẹ̀ eré. Báwo lèèyàn ṣe máa sọ pé torí pé mo jọ́mọ bàbá, mo fẹ́ jórúkọ bàbá tó bí mi lọ́mọ, mi ò fẹ́ kéèyàn mọ̀ pé mo ń jórúkọ bàbá tó bí mi lọ́mọ? Ṣé spy ni ẹni? Ṣé àmì ló jẹ́? Báwo lèèyàn ṣe máa sọ pé mo fẹ́ lọ ṣèpàdé ẹbí, mo fẹ́ ṣèpàdé mọ̀lẹ́bí, ẹ má jẹ́ kí baálẹ̀ ìlú mọ̀, ẹ má jẹ́ kó ba ìlú mọ̀, ẹ má jẹ́ kó ọlọ́pàá tàbí jòyè ìlú mọ̀ pé mo fẹ́ wá ṣèpàdé mọ̀lẹ́bí? Ẹbí yẹn ò jẹ́ ní onílùú yẹn nìyẹn. Pẹ̀lẹ́ lákòó lábò ó ní bá a ṣe ń gbé, kò sí problem pé èèyàn fẹ́ ọ́ ṣà ń ṣèpàdé ọmọ Yorùbá káàkiri àgbáyé. Kí ló dé tí a ò rójú àwọn tó ń ṣèpàdé? Ṣé ghost làwọn tó ń ṣèpàdé Yorùbá ni? Kí ló dé tó fi jẹ́ pé àfọwọ́nú àfọwọ́nú ó lọ́wọ́ kan ìkánú?
Lọ́fi ní pé ẹni tó bá pẹ́ lóde tàbí tó bá pẹ́ láyé ló ń pè lágbà. Kágbà ṣọ́ra fún un tó bá máa gbà, tó bá máa jẹ, torí tó bá ti di dòdò, ó níbi tágbà ti máa lè sọ̀rọ̀ pé òun jẹ dòdò. Ẹnu á máa kó láwọn ibì kan, ara máa lọ láwọn ibì kan. Ó affect Yorùbá gan. Now, yàtọ̀ sí pé a ti ní ìsọ̀rí ìsọ̀rí pé níjọ́ kan o, Ọlọ́run àgbàlẹ̀ fún wa tá a lè mọ́ra wa lójúkorojú pé a kì í ṣe jàgídíjàgan, ṣùgbọ́n agbèfẹ́tọ̀ ọmọ Odùduwà la jẹ́. Ìyẹn wà lọ́wọ́ ọdún, kò sí ń ta. Kò sí ọ́fíìsì kan ṣo ní gbogbo ilẹ̀ Yorùbá lọ́kọ̀ọ̀kan tí a kàjọ yìí pé bí báyìí ní ọ́fíìsì wa, báwọn OPC ṣe ní ọ́fíìsì, báwọn ọlọ́pàá ṣe ní ọ́fíìsì, báwọn SoSafe ṣe ní ọ́fíìsì, báwọn kí ló ń pè é, fọ̀lúmọ́, VSO, nǹkan kan.
Gbogbo bẹ́ẹ̀ lọ ní kìnní.
Àmọ̀tẹ́kùn bọ́ ṣe ní ọ́fíìsì tó lè jókòó ńgbà tẹ́ ẹ̀ kì í ṣe ọmọ olè, tí ìdẹ̀ ń ṣe pé ẹgbẹ́ òkùnkùn, tí ń ṣe cult lẹ́ ń ṣe, tí ò ń ṣe pé ọjà lẹ́fẹ́ lọ́ máa gbà. Wáyé tẹ́ ẹ̀ ṣe ní ọ́fíìsì? Wáyé táwọn èèyàn ṣe free láti sọ pé yes, ọmọ Yorùbá ní mí? Ìṣọwọ́ gbé ẹrù rù ló máa ń jẹ́ ká gbé dórí àbí kàlà mọ́lẹ̀ láàrin méjì ọ̀nà o. Òwe àpọ̀ díẹ̀ lọ́rọ̀ wa lé nítorí àwọn àgbààgbà lábá jókòó. Ó lójú ẹni tó máa fẹ́ òótọ́ láti gbọ́, ṣùgbọ́n wàá máa sọ, àwọn tó jọ ọmọ òótọ́ máa gbà á. Èyí oko tá a ní pé wọ́n gbà, wọ́n lé àwọn èèyàn wa kúrò lóko. Ẹni mélòó lè ní sìn ló ní farm? A gbọ́ pé àwọn kan ní, ṣùgbọ́n wọnú lọ́ni sí, wọ́n dẹ̀ ròyìn nǹkan tọ́run síbẹ̀ kò kárí. Kíní kan ò dẹ̀ kí ń dùn tó bá ti jẹ́ pápọ̀ ẹnìkan ṣo ló ń tutù. Ọ̀rẹ́ kì í dùn, á padà dogun àdọ̀tẹ̀ náà ni. Kẹ́lẹ́dàá ṣàánú wa. Now, àwọn wo ló wà lókè òkun tó jẹ́ olórí ní sọ̀rí ìsọ̀rí tí wọn ò tí ì báwo jẹ́, tí wọn ò tí ì túlé ká, tí wọn ò tí ì fi ìlú wa ló lè ṣe, ìlú wa ló lórí, àwa lọ bá wọn, àwa lọ̀gá, àwa la kíkanjú, tí wọn ò tí ì fi bá gbogbo ẹ̀ jẹ́? Mélòó ló jẹ́ pé wọ́n gbé ìfẹ́ dání? Mélòó ló lè dúró tán lé ní pé ẹni báyìí wọ́n ló fa nǹkan báyìí, ìfẹ́ la fi bẹ́ẹ̀ wí, a ò bẹ́ẹ̀ jà, ẹja ṣàtúnṣe gbogbo nǹkan wọn yóò sí ńlẹ̀. Adẹ̀ńhalẹ̀ wípé àwọn ìjọba ṣàmà a máa gbàkóso ìjọba, máa gbàkóso ìjọba. A ò sọ pé ẹ ò lè gbàkóso ìjọba o, ṣùgbọ́n ṣá, ẹ jẹ́ àrò déédéé o, because eléyìí kì í ṣe ọ̀rọ̀ ìrìn àlàáfíà mọ́ bẹ́ẹ̀ ṣe gbé yìí. Ìrìn revolution lẹ gbé kalẹ̀ yìí. Ẹni tó bá dẹ̀ fẹ́ ṣe revolution, plus one ó better ju minus one lọ o. Àwọn tó bá ṣe logistic, àmọ́ nǹkan tí mò ń sọ yìí nínú course wọn, plus one ó better ju minus one lọ. Tí ò bá yé yín dáadáa, kí n sọ lédè àwọn ará bí àwọn ọmọ ògbóró: one spanner loss ó yàtọ̀ sí one spanner ṣẹlẹ̀ bá ń parí ẹ̀, one spanner activated, thank you. One spanner achieved ó yàtọ̀ sí one spanner lost. Torí ẹni tó bá ti dijú báyìí kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láyé mọ́ o. Tó bá tún lórí ọ̀fẹ́ ló tún máa padà lajú o, tó máa rán pé Àkànní rèé, Ejima rèé, Táíwò rèé, Ìdòwú Àlàbá rèé. Ẹni bá ti kọjá lọ ti kọjá lọ o. Bóyá ó máa padà dẹyẹ, bóyá ó máa padà dẹ̀fọn, bóyá ó máa padà dejò afàyàfà, bóyá ó máa padà dájá lọ ṣọ́ ilé àwọn ọmọ tó ń fìyà jẹ láyé tó kọ́kọ́ wá, táwa di ajá ilé olówó, táwa máa sunkún sínú pé ẹ̀ máa àwọn ọmọ tí mò ń bọ́ ń gbà yẹn. Nǹkan tó ń jẹ́ kámà nìyẹn, but àsìkò tí ì débẹ̀, a máa tọ́ débẹ̀ nígbà tá a bá débi tá à ń lọ. So a mú wá gẹ́gẹ́ bí ìmọ̀ràn wípé for now, ẹ má jẹ́ kó jẹ́ wípé bá a ṣe ń bára wa jà yá tẹ̀síwájú wa. Ẹ má jẹ́ kó jẹ́ wípé a máa rí kankan láàárín ibi tọ́rọ̀ dé yìí, kó ní kálukú dúró, ẹnu kálukú ń jórúkọ fàdé ni o. Ìwọ tó bá jẹ́ lórí ẹgbẹ́ níbi tọ́rọ̀ dé yìí, tàgbẹ̀tọ́lọ́dẹ lèmi dúró fún fáwọn bàbá yìí. Àwa ń sọ lọ́dọ̀ títí wa wípé àwa ò dálẹ̀ Yorùbá o, àwa ò padà lẹ́yìn ilẹ̀ Yorùbá o, ṣùgbọ́n ṣá, àwa ò bá Tinubu jà láti ilẹ̀ mi. Ẹ̀dẹ̀ mọ̀ message táwa ń give, ẹ mọ̀, ṣùgbọ́n àwa ò ní lè gbà ká gbélé, ká má lè gbélé, ká wà ládùúgbò kọ́kàn wa má balẹ̀ la fi réèsì ẹgbẹ́ tàgbẹ̀tọ́ lọ́dẹ tọ́lọ́ndẹ̀ bá wa ṣe. Adébọ̀wálé Ṣọlá, wọ́n ní one spanner additional ó better o ju one spanner lọ sí lọ́wọ́ ànírà ìdá. Now, èmi kọ́ ni mo fẹ́ sọ much lé ní, mo kàn fún wa ní highlight intro ni. Àwọn daddy ní àwọn ọlọ́rọ̀ táwọn fẹ́ bá gbogbo ọmọ Yorùbá sọ, torí pé ibi tá a bá bàgùnkè, a tún máa ń padà gbàbẹ̀ sọ̀kalẹ̀. Èyí tó bá gbá lọ, ó yẹ kó gbá bọ̀. Ní ìlú tá a wà yìí, ó lójú aráàlú yìí tí ò mọ bàbá yìí lókè òkun àti jákèjádò àgbáyé. Tó bá jọmọ ìlú yìí, àgbà ni wọ́n nílẹ̀ Yorùbá, tọ́dẹ̀ lọ́mọ tó tó fẹ̀yìntì, ọlọ́dẹ̀gbà fún wọn níwọ̀nba tiwọn. Wọ́n tó wá bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ní wọn lábúrò, ọ̀pọ̀lọpọ̀ á ní wọn lọ́rẹ̀ẹ́ láàrin ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ̀ ń wò wọn yìí.
Wọ́n láwọn nímọ̀ràn kékeré kan fún wa lórí pé kí ni kó má tọwọ́ mi bàjẹ́, má jẹ́ ó tọwọ́ rẹ bàjẹ́ ọ̀rẹ́. Èsì ń bọ̀ lórí gbogbo nǹkan tá a bá ṣe láyé. Daddy, ẹ káàbọ̀ sà. Ọ̀dọ̀ bàbá wa láwà yìí, ààrẹ ìlú, ààrẹ ìlú, gbogbo ìlú Mẹ́kọ.
Ẹ ṣe.
Daddy, àwọn ọmọ Yorùbá ti wà, wọ́n ti wà nílé digbí fún yín, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀.
Ẹ̀yin ìyá mi àti bàbá mi, ẹ ṣeun, àdúrà yín ó gbà o.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, wọ́n gbọ́ yín.
Ayọ̀ wa ó kún.
Àmín. Ẹ jẹ́ òun tá a bá lè gbé lọ́ọ̀yà ní lọ́ọ̀yà tó ń gbọ́ tó ń wọ̀ báyìí, àwọn náà fẹ́ lọ́rọ̀ kan láti sọ. Ẹ jẹ́ tó bá lè wọlé wájú ẹ̀ ẹ máa sọ̀rọ̀ yín lọ, àwọn èèyàn ń gbọ́ yín sà.
Ìgbà tó yẹ kí n gbọ́ ọ̀rọ̀, mi ò gbọ́ nǹkan kan.
Bàbá nígbà tó yẹ ká àwọn ti mọ̀ nípa struggle yìí ó tó jọ́ mẹ́ta, àwọn dẹ̀ gbọ́ gbogbo awuyewuye bó ṣe lọ lọ́tún rally Mẹ́kọ, ọ̀pọ̀lọpọ̀ agbègbè Ogun State, ẹ káàbọ̀ mà, káàkiri wípé àwọn ti jọ ìwà, wọ́n ti jẹ́ àwọn kan gbójú jáde ni wọ́n ń wò yín báyìí. Tó bá tásìkò, àwọn náà máa sọ̀rọ̀. Wọ́n láwọn wá rí i pé àwọn ò gbọ́ nǹkan kan, pé àwọn rí pé àsìkò ń lọ, ibi tí gbogbo ẹ dé ó ti dákẹ́ ju, ó kàn dákẹ́ sẹ̀, pé ṣàwọn làlá ni gbogbo ariwo tó lọ yẹn ni àbí kí ló ṣẹlẹ̀? Àwọn òdẹ̀ kì í ṣàgbà tó ń jẹjẹkújẹ tó bá wọn dá sí àbòsí, pé làwọn ṣe pè wá pé ẹ̀yin ọmọ, kí ló ń ṣẹlẹ̀ o? Ẹ jẹ́ ń bá àwọn èèyàn wa sọ̀rọ̀ jákèjádò o, kí ló ń ṣẹlẹ̀ o? Ẹ má jẹ́ kí tension pa àwọn èèyàn sílé o. Làwọn ṣe láwọn náwọn ọ̀rọ̀ táwọn fẹ́ sọ ìtorí ibi tọ́rọ̀ dé yìí, on the 29 is around the corner. Yorùbá ò dẹ̀ gbọ́dọ̀ dalẹ̀ Yorùbá. Ẹ ṣeun daddy, ẹ gbọ́dọ̀ sókè sà.
Ẹ ṣe. So nǹkan tí mo pè wọ́n fún pé a ò gbọ́ nǹkan kan mọ́, gbogbo ẹ dákẹ́ jìn. So wọ́n dẹ̀ wálé ní ọ̀dọ̀ mi, wọ́n wà báyìí sìn. So nǹkan tẹ́mi fẹ́ fàyọ, mo fún alálẹ̀ ọmọ Yorùbá bẹ kálukú, ihun tí etí ọ̀tán bá gbọ́, tí tó sì bá mọ̀, nǹkan kan ṣo náà lájọ ń ṣe lọ. Ihun tá a jà fún, Ọlọ́run sì ṣe, ó bọ́ sọ́wọ́ Yorùbá.
Ẹ gbọ́ ọ̀rọ̀ tí daddy sọ, bóyá kí n túmọ̀ ẹ̀ fún wa, torí pé èmi gan mò ń try láti understand ọ̀rọ̀ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. So ẹ mọ̀ pé èdè àgbà. So wọ́n ní ohun tí ọmọ Yorùbá jà fún òun ni pé kí Yorùbá náà dépò àṣẹ, kí Yorùbá dépò agbára. Bó tiẹ̀ jẹ́ pé nígbà tá a tún débẹ̀ tán yìí, àwọn kan ní pé ọwọ́ tá a lò pé ó ti lágbára jù, pé kò yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n fẹ́ dàrú. A ò mọbi tó fẹ́ já sí. Bàbá nípa àwọn wá sọ pé ṣe bó ń tàjà fún náà ni pé kí ọmọ Yorùbá kan kó tiẹ̀ débẹ̀ náà, pé kí agbára wá sọ́dọ̀ tiwa náà nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá kọjá nu gbóǹsì, tẹ bá rí bọ́mọ Fúlàní ṣe máa halẹ̀ mọ́ yín, bọ́ ṣe máa wa mọ́tò, tẹ bá dẹ̀ sọ pé ẹ gbá etí mi, ọ̀rọ̀ dọ̀rọ̀ kóòtù àbúdé ọ̀rọ̀ police station, wọ́n máa ń kọ́kọ́ rí upper hand, wọ́n máa gapá báyìí nílẹ́ni tí ò kàwé, tí ò mọ̀ nǹkan kan. Ká tó wí ká tó fọ̀, wọ́n á ní pé family ẹ̀ wà lókè. So kí family tiwa náà tiẹ̀ wà lókè, ó máa dá o, ó tún máa dá o. A máa padà délé ká tó bára wa wí o, a ní padà délé ká tó bára wa wí o. Kò sí tó burú tí family tiwa náà bá wà lókè. Gẹ́gẹ́ bí ọba ṣe ń sọ, wọ́n níbi tí a ò gbégi sí, igi wù níbẹ̀. Wọ́n ní kí ló wá fà á táriwo tó ń lọ báyìí? Ẹ tẹ̀síwájú sà.
Èmi mo fẹ́ bu mo fọlọ́ bẹ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí ẹni tí a fẹ́ tó débẹ̀, èyí tọ́lọ́run yàn, Tinubu tá a
gbọ́. Wọ́n ní pé ẹ dárúkọ pété lẹni náà sà.
Tinubu ni.
Tinubu, àkóyí Tinubu.
Wọ́n ní bí ọmọdé pekun a máa mú jẹ, bọ́ bá pààrọ̀ gidigba, a mú fún bàbá ìwà ni. So ẹ jẹ́ kó lọ, ká má tún bára wa jà. Èmi ò fẹ́ jà, bó la fẹ́ wá jà sí wọn aláwọ̀ náà, ṣé ọtán bí ò tán? Ẹ má jẹ́ ká jáwé ṣó tán díẹ̀ náà o. Mo fọlọ́ ọba bẹ kálukú, ẹ jẹ́ ká jọ kó débẹ̀.
Níbi tó ṣe ẹ̀wà yìí.
Ibi tó wà yìí, ẹ rí i pé nǹkan tí a ò jẹ, a ò ṣe wò rí òun lọ́kọ̀ kù sí wa. Báwo la tún ṣe lè gbógun tira wa?
Daddy sọ̀rọ̀ kan sí yìí o, wọ́n ní pé ǹjẹ́ ẹ ti ẹ̀ mọ̀ wípé ariwo táwọn ọmọ Yorùbá pa jákèjádò àgbáyé pé Yorùbá ń lọ, ó pẹ̀lú nǹkan tó jẹ́ kó weak àwọn ará bíi pé ẹja gbé kinní fún wọn náà, tá a bá gbé fún wọn, àga ti ń gbóná mọ́ wa ń dì pẹ̀lú ariwo tó ń pa yìí. That means gbogbo ẹ̀yin tẹ́ bínú sí Májàsọ́lá pé ó pariwo, fáwọn èèyàn ẹ̀ pariwo, fáwọn tí màmú nítìrí pariwo, ẹ má bínú sí wọn. Ariwo tó pa pẹ̀lú nǹkan tó jẹ́ káwọn ará bíi yọ̀ǹda pé ó dáa, ẹ jẹ́ ká jẹ́ kọ́mọ Yorùbá débẹ̀. Àwọn kan máa gbà ọ̀rọ̀ yìí gbọ́ daddy, àwọn kan ò ní gbàgbọ́. Àwọn kan believe pé agbára àwọn ló jẹ́ kó rí bẹ́ẹ̀, àwọn kan believe pé agbára Tinubu, àwọn kan believe pé ìmọ̀ wọn. Àwọn tó wà lẹ̀ ti believe bẹ́ẹ̀ yẹn, ó ní tó máa ń padà jẹ́ ẹ̀bùn fún wọn látọ̀dọ̀ Elédùmarè. So àwa kọ́ la máa fẹnu sọ, ṣùgbọ́n ìtó bá kan àwa ní kẹjẹ́ káwa sọ. Òun náà rẹ̀ ti ń sọ yìí wípé kí ni ariwo tí ọ̀pọ̀lọpọ̀ pa wípé ìnira ìṣísìn ti pọ̀jù fúnlẹ̀ Yorùbá, ó pẹ̀lú nǹkan tó ran ìgbòkègbodò bàbá Tinubu lọ́wọ́ àti àwọn ẹ̀mẹ̀wá wọn láti jẹ́ kí wọ́n tètè débẹ̀. Kí ló wá dé tí a tún fẹ́ máa jà? Ẹ tẹ̀síwájú.
Nǹkan tẹ́mi rí ń bẹ̀ ni pé, so ẹ jẹ́ kẹ́ Kẹ́ ẹ fọgbọ́n lọ́gbọ́n, kẹ́ ẹ fukùlùkù, kẹ́ ẹ tutù nú. Ẹ jẹ́ kó débẹ̀. Ọ̀rọ̀ sì tún wà, àmọ́ ẹ jẹ́ kó débẹ̀. Bá tó ń gbógun tira wa báyìí, kò sí àlàáfíà nìyẹn, kò sí àlàáfíà rárá rárá. Bó bá jí ọmọ èké náà tí yóò ṣe Tinubu ni wọ́n yẹn ni, ẹ jẹ́ kó ṣe, ó ti bọ́ sọ́wọ́ Yorùbá. Ẹ bára yín sọ̀rọ̀.
Ṣùgbọ́n tó bá daddy, tó bá sọ pé kò bọ́ sọ́wọ́ Yorùbá mọ́ ńkọ́, kí ló lè ṣẹlẹ̀?
Ah, ah, èmi ò ní jà kan mọ́ o.
Káàbàṣà.
Ò ní jà kan mọ́, pé ibi tí ẹ fẹ́ kó dé, ibẹ̀ ló lọ yẹn. Àmọ́ ìnira ni ìwọ̀n táwọn náà wọ̀ sọ kó tó kú, òun ló ṣẹlẹ̀ lọ yìí o. Ń bọ̀ lọ́sì balẹ̀ ó ní ọlá àyàn ọ̀gùn ká tó gbà.
Ó túmọ̀ sí pé daddy ń sọ wípé bàbá Awólọ́wọ̀ ní pé àwọn ọmọ Yorùbá máa làágùn, wọn àáyàn ọ̀gùn tó sọ yẹn pé àwọn Yorùbá máa làágùn kó tó bọ́ sọ́wọ́ Yorùbá, pé ní ìsìn báyìí tó bá fi lè sọ pé kò tún bọ́ sọ́wọ́ Yorùbá mọ́, pé ìnira ni. Mo rò pé statement yẹn, ìnira ni fáwọn tó sọ pé kò bọ́ sọ́wọ́ Yorùbá mọ́ àtàwọn tó gbógun ti Yorùbá tí ò fi bọ́ sọ́wọ́ Yorùbá. Wọ́n ní ìnira ni. Ọ̀rọ̀ àgbàdẹ̀rẹ́ bí òṣìṣẹ́ lówùrọ̀ a máa ṣe lọ́jọ́ alẹ́. Ọ̀rọ̀ Awólọ́wọ̀ lẹ sọ̀rọ̀ dé sà.
Bẹ́ẹ̀ni, ẹ Awólọ́wọ̀ sọ gbà yẹn pé òbó ló lọ, Yorùbá kọ̀, wọn ò dìbò fún ló fi jẹ́ Haúsá náà ni. Ẹ wo ìgbà tójú ti ń kó bọ̀ yìí, a ní nǹkan ọ̀rọ̀ lọ́wọ́, kì í ṣe pàǹtọ̀rọ̀ ẹ̀ ló jí àwa náà láti fojú kúnra wa. Ẹjọ́ ńgbà tó bọ́ sọ́wọ́ wa yìí, ẹ jẹ́ kó ṣe é, ẹ jẹ́ kó ṣe. Bó bá ṣe é, aláǹfààní aláǹlẹ́nu ọ̀rọ̀, a sì léèyàn lókè tí wọ́n lè bá a sọ̀rọ̀ pé ṣé bí wọ́n ṣe ń ṣe é nìyí. Àmọ́ ẹ jẹ́ kó débẹ̀. Bó bá ti débẹ̀ tán, àti gbà míì kò ní nira mọ́. Bí àwọn Yorùbá ṣe tán, èyí bò kọ́ gbà kó ṣe kó kọ́ máa fi róòdù ẹlẹ́rìn. Ẹ rí pé ọ̀rọ̀ yóò nínú kunú bẹ́ẹ̀ mọ́. Ó ti di pé bí wọ́n ṣe tiẹ̀ tán, ìgún báyìí ló ń lọ nìyẹn. Bí wọ́n bọ̀, ìgún báyìí ló ń lọ nìyẹn. Ṣùgbọ́n ẹ wo àtọ́dún tí mi ò tí ì dáyé tó ti wà bẹ́ẹ̀, èwo náà mo ti dàgbà o, ojú ìbàdí mo ti dàgbà lọ báyìí o. Tó tí yóò tún ṣojú mi, ẹ má yin ẹjọ́ ẹ torí Ọlọ́run, ẹ jẹ́ kó ṣe é, ẹ jẹ́ kó wà, ẹ tutù inú, ẹ bá a bó débẹ̀ tán, ẹ bá a sọ̀rọ̀. Ẹ náà mo bẹ́yẹn ló ń bá òun náà sọ̀rọ̀. Àwọn tó wà lókè èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ èyí tó máa ṣì níyè nǹkan tí Yorùbá fẹ́, ẹ̀yin náà ẹ sọ. Bó ṣe jí Haúsá, àwọn lọ́tẹ̀lé àwọn lọ̀gá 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 lọ̀gá
ló ń bára wọn ṣe lọ́gbà gbogbo Nàìjíríà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ń mú Kò ní ṣe é ṣe mímú bá nítorí yìí tó ti wà nípò, ẹ ò lè tètè yọ.
kí Yorùbá náà bẹ̀rẹ̀ sí ní jẹun.
Ẹ àgbàlagbà ó ní ọgbọ́n inú la fún rẹ̀yìn gbẹ̀yìn ọ̀bá nọgbọ́n inú kò lè lọ kí ọ́nú ihò yìn. Ẹ fọgbọ́n ṣe ni, kì í ṣe gìràgìràgìrà lọ o. Èyí tó ti wà nípò, ẹ jáwọ́, ẹ jẹ́ kí bàbá yìí kí wọ́n ṣe é fún un. Bí wọ́n á ṣe é fún tán, ẹ náà ẹ ságbédè. Ẹni tó ń jẹun lónìí ká di ọwọ́ ẹ̀ mọ́, ṣé ó lè possible?
Ìyẹn èyí tí bàbá sọ̀rọ̀ yìí ni wípé ẹni tó ń jẹun lọ́wọ́, ẹ wá lọ kanlẹ̀kùn ẹ̀ pé ẹ sà, oúnjẹ tẹ́ ẹ jẹ o, ó ti tó, kò ń ṣàìsàn, kò ṣekú, kò ṣàrùn, oúnjẹ tẹ́ ẹ jẹ bí tẹ́ ẹ jẹun ìdé o, ó ti tó, ẹ bọ́ta. Àwọn tí ó fẹ́ tó fẹ́ máa jẹun lọ, tọ́dẹ̀ máa tún àga ṣe jù yín lọ, wọ́n ti dé.
tó fẹ́ Ẹni tó sì jẹun lọ́wọ́ tó ti yò.
Ẹni Kò dẹ̀ sọ pé òun ti yó.
Ẹni tó sì jẹun lọ́wọ́ tó ti yò. Ìgbà tó ti yó.
A ti mọ̀ pé
Fún bàbá ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Fúlàní náà ó tó bí ọ̀sẹ̀ kan sí.
Kó má ba lóde ẹ̀rọ ní.
Àwa náà.
Ẹ ló ẹ jọ, mò ń gbọ́ nǹkan kan. Kò yé tí iṣẹ́ ń sọ̀rọ̀ ni mà.
Rárá rárá.
Ok, ẹ máa sọ̀rọ̀ yín lọ sí.
So àwa lóko lọ́wọ́, àwa dé etí odò kan, àwa ní ká sinmi nígbà tá a ti ṣọdẹ káàkiri. So ẹ jẹ́ ká, so Fúlàní kan wá ń da màálù bọ̀, bóyá wá ń da màálù bọ̀, ó kàn da màálù wọ àárín wa, á sọ pé ṣé ò rí pé àwọn àgbàlagbà ọdẹ jókòó wọ́n sinmi bíi tó jẹ́ bí ló da màálù wà? Ó ń sọ fún wa pé tèbá wà àjọ nílùú àjọ nínú igbó ni.
Fúlàní sọ pé ẹjọ́ ní ìlú.
Fúlàní sọ bẹ́ẹ̀ fún àwa nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá wa ní pé tèbá àjọ nílùú àjọ nínú igbó ni. Can you imagine? Irú nǹkan yẹn bó ṣe wá ṣẹlẹ̀ níjọ́ yẹn, kí àwọn àgbààgbà ọdẹ kan máa fọgbọ́n ṣe, kọ́ ti da
Kọ́ ti ṣe nǹkan, kọ́ ti ṣe normal normal.
Àmọ́ àwọn tó jẹ́ àgbàlagbà wọn ní sáàfimọ́lẹ̀ kan máa lọ, ìṣẹ́jú díẹ̀ ló kù fún wọn. Nísìnyí, ìṣẹ́jú díẹ̀ tó wá kù yẹn sìn, bàbá wa tí wàá jẹ́ Tinubu tó jẹ́ Yorùbá tó wá bọ́ síbẹ̀, àwọn náà máa jà fún wa lórí àwọn nǹkan tí gbogbo àwọn èèyàn sọ pé Fúlàní ń pa Yorùbá, ó ń pa àwọn kidnap, wọ́n ṣe gbẹ.
Yorùbá bọ́ síbẹ̀.
So àsìkò tí Yorùbá fẹ́ gbádùn rè, kó wáyé pé ẹni tó tún wá fẹ́ yọ wá nú ẹ̀, àwọn Yorùbá náà lọ́ tún máa gbógun tì. So káwa Yorùbá ká fọgbọ́n ṣe, kó jẹ́ kí Tinubu kó dé bẹ́ẹ̀ náà. Tí Tinubu bá fẹ́ ya ọmọ àlè, tó bá fẹ́ ya ọmọ àlè, kó má wàá tú àwa Yorùbá lẹ̀ tá a jẹ́ àwọn ọmọ ẹ̀yìn, torí ọmọ la jẹ́ sí Tinubu. Àwa la dẹ̀ ń pariwo pé orí ń ta wá, àwa táwa ń sàlẹ̀ la mọ̀ pé orí ń ta wá, àwọn tó wà lókè lè mọ nǹkan kan.
Bàbá ò tiẹ̀ ní yọ máa lè.
So ọ̀ọ́ni ọmọ àlè bọ̀dá kan sọ ní kọ́ lè mọ̀ pé àwa tá a jẹ́ ọmọ wọn nísàlẹ̀, tó ọmọ wọn la jẹ́, ọmọ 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 wọn la jẹ́, kọ́ lè mọ̀ pé orí ń ta wá la ṣe ń kígbe.
Bàbá wa ni
A ò dẹ̀ fẹ́ dá ọwọ́ wúdé pé àá wùwà débi pé wọn ní à ìbá ọmọ Yorùbá ní Wọ́n ń ṣiṣẹ́ burúkú.
Ló ń ṣiṣẹ́ yẹn.
Irú eléyìí tí mo sọ yìí sì, ká wá mú àtòun àti màálù ẹ̀, ká hùwà burúkú, kíkan wá sá lọ́nu wọn kó lọ sọ fún àwọn Fúlàní ẹgbẹ́ ogun adé wọn ní àwọn Yorùbá ló wọ́pọ̀ ọ́fíìsì.
Wọ́n lọ́wọ́ agbára.
Lọ́wọ́ ọlọ́wọ́ agbára, ṣùgbọ́n torí ẹ̀ àwọn bá ń fa wàhálà, akọ̀fí wọn lè pé kọ́ máa lọ jẹ́jẹ́ ara wọn. Ṣùgbọ́n torí ẹ̀ bá bẹ bàbá Tinubu tó bá ti débẹ̀ kọ́ fọgbọ́n ṣe, àwa tá a jẹ́ Yorùbá, tá a jẹ́ ọmọ wọn, káà náà tẹ̀ gbádùn, káà náà tọ́jú ara wa, bó ṣe jáà náà fẹ́ máa sin màálù ni káà sùn, àwọn tó ń dáko wọ́n lè dáko, àwọn tí wọ́n tẹ̀ lè lọ sí odò táwọn lọ sódò kó wà, gbogbo nǹkan hàn, kò sí oúnjẹ, kò sí nǹkan.
Ká tọ́jú ara wa.
Káà náà ta tẹ̀jọ́ Yorùbá, káà náà tẹ̀ gbádùn díẹ̀. Gbogbo ibikíbi tá a bá lọ, kó kí àá náà ká lè ní free. Bàbá lọ sí pé wọ́n fẹ́ gbé ráìsì wọlé sí, bàbá dé ẹnu bọ́dà, àwọn kọ́sítọ́ọ̀mù tàbá máa bá ń bẹ̀, Haúsá ni, Fúlàní, àwọn ọlọ́pàá tó ti àwọn immigration, Haúsá ni. Bẹ́ẹ̀ bọ́ wọn á nítorí eégún gbọ́dọ̀ wọlé, ṣé kò kí ń ṣe yàn ni àbí kì í ṣe Yorùbá àbí kò nẹ́jẹ̀ lọ́rùn ni? Bí Haúsá bá dẹ̀ ń bọ̀ àti Fúlàní tó bá fi lè ti kó fún wọn, abúmbò láti nìjẹ́, á kó màálù, wọn á kó ìbọn, wọn á kó gbogbo nǹkan olóró.
Wọ́n kọ́ ọ̀kadà.
Wọn á kọ́ kàdà, wọn ò ní mú wọn. Ṣùgbọ́n kí ló dé? Kí ni Yorùbá gbà lọ́wọ́ wọn?
Wọ́n wà lókè ni.
Torí àwọn lóde ti wà lókè. Kí àwọn Yorùbá nísìn, ìgbà tí bàbá Awólọ́wọ̀ wà ń bẹ̀, wọ́n sọ pé èèyàn wọ́n ní ẹ̀yìn Yorùbá, wọ́n ní àwa là ń dalẹ̀ ara wa, pé ká tó lè débẹ̀ a máa làágùn, a rẹ̀ ti làágùn, àwọn náà dẹ̀ ti rí i pé kódà Nǹkan kékeré kọ́, àsọ́fà díẹ̀.
Nǹkan kékeré kọ́.
Lẹ́yìn yẹn, wọ́n ní kí bàbá Abíọ́lá débẹ̀. Bàbá Abíọ́lá tó tún jẹ́ Yorùbá tó yẹ kó tún débẹ̀, nípa ìwà Yorùbá náà, wọ́n ṣàtúnlò màdàrú fún bàbá Abíọ́lá, ìyẹn náà tún ó tún lọ bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, bàbá Ọbásanjọ́ tó dé ẹ̀kan tún sọ̀pọ́ọ̀tì Tinubu tó jẹ́ Yorùbá, àwọn náà tún sọ̀pọ́ọ̀tì. Kí làwọn Yorùbá ṣe?
Ẹ má jẹ́ ká tiẹ̀ tí ì lọ síbẹ̀ yẹn náà. Ẹ mọ̀ pé àlàáfíà la sọ pé à ń fẹ́, àlàáfíà la sọ pé à ń fẹ́. Àwọn èèyàn tó sọ pé bàbá Ọbásanjọ́ pé Anambra ni wọ́n.
Òtún wọ́n sì Yorùbá.
Pé mọ́mì wọn ni Yorùbá, but ọ́nùkáyé sọ̀rọ̀ yẹn, so ẹ má jẹ́ ká lọ sí ibẹ̀ yẹn báyìí. Kọ́mẹ́rẹ́ Ewédọ́gbọ́n, ó dàbẹ́ ni pé ẹ lọ́rọ̀ tẹ́ fẹ́ sọ kó tó di pé Queen bá wa round up, àbí?
Bí àfikún náà ni, torí ẹ̀yọ̀ bá ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n nípa ìgbìyànjú àyè àgbàlagbà nílẹ̀ Yorùbá àti ẹ̀yà wa, bàbá wa, mo mọ̀ pé lágbára Ọlọ́run àdébí tá à ń lọ. Ṣé ẹ rí ìrìn àjò yìí, bí wọ́n ṣe sọ, ó gba sùúrù, ó dẹ̀ gbọ́gbọ́n. Inú fún nǹkan Bíbélì náà sọ, èèyàn tó bá wà tí ò bá nọgbọ́n, tí kò nímọ̀, tí kò yé, tí kò bá ti sí òye, gbogbo nǹkan máa ń rí bákan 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 ni. Ìrìn àjò yìí, ọgbọ́n, ìmọ̀ àti òye ní kẹ́yìn ìyá wa tẹ́ wà lókè àti ẹ̀yin bàbá wa ní kẹ́ fi bá wa darí kìíní. Tí Yorùbá bá wà ní ipò tí bàbá Tinubu wà yìí, mo nígbà pé Yorùbá gbà láti bá bàbá sọ̀rọ̀. Haúsá bá wà ń bẹ, àgbèdè ara wa, a lè bá a sọ̀rọ̀. Àjókòó tí a bá tún tà wá sórí ìjókòó, àti máa jókòó báyìí, wọ́n dẹ̀ máa sì wọ́n dẹ̀ máa tà wá. Sáwà gbọ́ Fúlàní ni? Ṣé gbọ́dọ̀ gbọ́ Haúsá? Ṣé gbọ́dọ̀ gbọ́ Fúlàní? Lóòótọ́ Yorùbá tó wà gbọ́, tó Yorùbá nígbà tó gbọ́ wọ́n wà tó ń gbọ́ èdè yẹn dáadáa dáadáa, ṣùgbọ́n gbọ́ akọ́là gbọ́. Ẹ jẹ́ kí àbá débẹ̀, ọ̀rọ̀ àdùn sọ, ìrìn àjò wa á dùn rìn ní kíákíá. Ṣùgbọ́n ní báyìí, gbogbo ẹ̀ ń gbóná o, gbogbo ẹ̀ ń gbóná báyìí. Ẹ tún pè kẹ́ ẹ béèrè lọ́wọ́ gbà tó wà ní pé kí ló ń ṣẹlẹ̀ nílé. Nàìjíríà ń gbóná o. Haúsá gbógun ti Yorùbá, a ní Yúbò gbógun ti Yorùbá, èwo tó wà ní Yorùbá tá tún gbógun ti Yorùbá? Níbi tọ́rọ̀ dé yìí, wọ́n látìgbà tí wọ́n ti ń jẹ president bọ̀, kò sí
Full time, full blooded.
Full pé Ìyá bàbá Yorùbá, kò sẹ́nìkan tó wà bẹ́ẹ̀ tó jẹ́ rí.
blood.
Ìfún bàbá wa gan tó jẹ́ Ọbásanjọ́, apá kan ni ní Yorùbá tiwọn náà.
Ẹ má ti lọ.
Apá kan ti Yorùbá tiwọn náà. Ọ̀dà kí ok kí ẹ wá ní kí wọ́n ò ní sáyé kó dáa, wọn ò ní sáyé kó dáa. Òdodo ní kí ẹ máa sọ òun. Àwa Yorùbá ní ká pẹ́ra sákìyèsí, kámọ mẹ́rin tá à ń ṣe, kámọ mẹ́rin tá à ń ṣe. Tá a bá mú àdá, tá a bá sọ sókè nígbà igba ìpẹ́ náà ló máa fi lélẹ̀. Tí a bá ṣe kí ni, a bá fìmọ̀ ṣọ̀kan, kò tí ì sí kókó. Bẹ́ẹ̀ ni, kò tí ì sí kókó. Òdodo ọdún máa ń dàbí sọ̀kísọ ni. Ẹ̀yà mi, bàbá mi, mo bẹ̀ yín ni o.
Lórí Lórí occupy lórí kíní tó ń lọ ńkọ́, àwọn tó ń ṣe àwọn security, àwọn tí wọ́n ti ní security fún interim, kì í ṣe interim tàwọn ti Fúlàní tó fẹ́ wá o, tí Yorùbá tó fẹ́ Àti àwọn tí bàbá Ìgbòho tó ń bínú.
Àdúrà wa gbà. Ó yé mi. tí wọ́n fẹ́ ṣe yìí. Ṣe rí, ọ̀rọ̀ ti sọra ẹ̀. Bẹ́ẹ̀ ni, òdodo ọ̀nà kí ẹ máa sọ mi táwa sọ́sọ́ kọ́lá máa kú sí. Ọ̀rọ̀ ti sọra ẹ̀. Nígbà tí ẹni káwọn èèyàn jáde, àwọn ọmọ ẹlẹ́mìí ní gbogbo wa, kò séwúrẹ́ nu wa, ẹni mélòó lè nẹbi tiẹ̀, ẹnìkan kò wáyé ẹrú ẹnìkan ó ní bí òjù bí bá ṣe bẹ̀rù la ṣe bọ́mọ òun.
Ẹ̀jẹ̀ ló wà lára wọn rí.
Ẹ́ ṣé ẹni tó pè ẹ́ ní wọ́lọ̀ tó pè ẹ́ jagunjagun, ṣó nẹ́mi méjì ni? Ìbẹ́ẹ̀ kan náà ló ní. Ókè, Kí ló wá lè dé nígbà tí àwọn èèyàn fira wọn lẹ̀ tó ń fọnà tí ara wọn pé ok, a máa jáde fún nǹkan yìí? Ẹnìkan wá jáde wá sọ pé bẹ́ẹ̀ nìkan, ìwọ tó nókìgbẹ́, tó nógùgò, tó ní gbé, tó ní kíní kan, tó bá jáde, tó bá ti mú ẹ, kó ṣe bí tara ẹni o, má sọ pé ẹnìkan máa dìde fún ẹ o, má sọ pé kíní kan máa dìde fún ẹ. Àwọn tí wọ́n sọ̀rọ̀ ìyẹn.
Ẹ má sọ̀rọ̀ bínú sẹ́ni.
Ẹ̀rọ bínú kọ́, ẹni tí ó sọ̀rọ̀ tó ní ẹnìkan kan gbọ́dọ̀ jáde fún ìtẹ́rìmù àbí Ẹni tó sọ̀rọ̀, ok, ṣé irú ọ̀rọ̀ tẹ́ni yìí sọ jáde àti tẹ́ni sọ, ǹjẹ́ ẹni tó sọ̀rọ̀ pé kẹ́nìkan máa jáde fún àwọn ìtẹ́rìmù, ṣó jẹ̀bi ni?
Wọ́n náà kan jáde. Ọ̀rọ̀ wọlé ni ẹ sọ sà.
Ẹni tó ń sọ fún àwọn tí wọ́n ń pín kíní ìtẹ́rìmù kìrìsì pé bẹ́ẹ̀ni wá ti mẹ́nìkan nú wọn, kó ṣe bí tara ẹ̀.
Àti ẹ̀tún gbọ́ pé Màmá Onítìrí sọ pé lẹ́yìn ìgbà tó ti kó àwọn 10, pé Màmá Onítìrí sọ wípé k'anybody má lọ sẹ́ni gbà wọ́n dìdí ṣe broadcast yẹn ni pé k'anybody má káàkiri mọ́, pé àwọn ti mọ̀nà táwọn máa gbà, pé ìwọ̀nba táwọn yẹn ti jáde bó ti tó.
Ok, ó wà ní èyí tó ń pín kiri tó náà ṣe ìtẹ́rìmù kan yìí.
Wọ́n nítorí ẹ̀ ní Black Lion fi jáde pé àwọn ò mọ̀ ń pa yẹn, so ẹ má yẹ ká sì sọ̀rọ̀ pé ẹnìkan sọ pé so àwa kọ́ ló ń bá wí, wọn dé bá ọmọdé wí.
Kò sí wa, gbogbo wa lápapọ̀, lágbára Ọlọ́run, ikú ò ní pa gbogbo àdélẹ̀ ìlérí.
Àṣẹ.
Tábà wá délẹ̀ ìlérí, ọ̀rọ̀ àdùn sọ. Olóòótọ́ àti olódodo, ọjọ́ kan ṣoṣo lọ́jọ́ máa pàdé, gbogbo àwa lójú.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé.
Ẹ ṣeun, ẹ kú ohun. Kún Yétì, ẹ rọra mà.
Yes sir.
Ẹ gbójú jáde lẹ́nu, wọ́n ti mójú yín already onídìí pẹ̀.
Hide ojú náà, a kò busy là ń ṣe gbójú jáde.
Ok, ẹ busy.
Àti kọjá ẹni tó ń hide ojú lọ. Ẹ kúrò lẹ́tà.
Okay.
Ẹ kú ọ̀rẹ́ o.
Ẹ kúrò lẹ́tà. Yes sir, ẹ pẹ̀lẹ́ sir. Yes sir. Àwọn ará ilé kọ́ sir.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣeun gan sir. Yes sir. Ẹ máa bọ́rọ̀ yín lọ.
Ẹ ìtò jẹ́ kókó jù náà ni because àwọn bọ́ǹbù mẹ́ta kan wà tẹ jù ní last program. Káláwa jẹ́ àwọn tó máa ń fi program tó máa fi tó ti monetize page, tó fi program cause traffic ni, ó tó cause traffic 10. So mi ò ní fẹ́ repeat ẹ̀ mọ́ tọ́rọ̀ yẹn lágbára díẹ̀, but mi ò tún fẹ́ lé emphasis lórí ẹ̀ mọ́. Ohun tí mo kàn fẹ́, tí mo kàn pè yín fún ni pé ǹjẹ́ ó ní ọ̀rọ̀ míì tẹ wò wípé ó yẹ káwọn ọmọ Yorùbá mọ̀ sí bí nǹkan ṣe ń lọ yìí, lórí wípé àwọn bàbá tí wọ́n rí upper hand pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, torí Bíbélì tèmi fi yé mi pé kò sí ẹnikẹ́, kò sóhun túláàsì ò ní wọ̀lú kọ́ba Ọlọ́run máa ń mọ̀, bóyá láti fi fìyà jẹ àwọn kan kọ́lọ́ má jà pẹ́ láwọn tó máa jìyà, àbí láti dá àwọn kan láre. So àwọn tó máa dá láre, kọ́lọ́ ń kà á mọ́ wọn, kọ́lọ́ má wò ta ìmọ̀ ṣe wa, àìpé wa, tẹ̀ṣẹ̀ wa, kọ́lọ́ ń já àdáríjì àti foríjì gbà. Now, bàbá tó wọlé, àwọn kan sọ wípé kò kún àwọn, báwọn fẹ́ gbàjà pé nǹkan ló kàn ó jí bandit. Àwọn kan sọ wípé ó better kọ́ ọmọ Yorùbá ká fọwọ́ wọ́nú kí bàbá yìí tiẹ̀ ṣì wọ ọbẹ̀ náà, ká tiẹ̀ ṣì wo oṣù 3 sóṣù 4, bóyá nǹkan máa lọ sókè sí ni o, àbó máa rọ̀ wá lọ́rùn, pé ṣèbí Yorùbá ni wọ́n, pé tó bá jẹ́ pé Yorùbá ni wọ́n lóòótọ́, wọ́n á jẹ́wọ́ Yorùbá fún wa. Now, àwọn kan dẹ̀ rí, wọ́n sọ pé bàbá wọlé o, bàbá ò wọlé o, àwọn ò tiẹ̀ fẹ́ mọ̀, ṣùgbọ́n nǹkan táwọn fẹ́ mọ̀ ní wípé kí ni o, kí ìjọba Yorùbá ṣàbẹ̀rẹ̀, pé Yorùbá ń lọ, pé document ti wà ṣẹ́ni pé ó pé sí mẹ́ta báyìí. So ọ̀nà wo lẹ́yìn rò wípé finally finally wípé ó yẹ kí ọmọ Yorùbá tó bá fà láfíà, tó tọrọ àlàáfíà, tó dẹ̀ fẹ́ kí ààbò Ọlọ́run dájú lórí òun àti ìdílé òun, ìgbésẹ̀ wo lẹ rò pó tọ́ fún wa láti gbé níbi tọ́rọ̀ dé ìmọ̀?
Ṣe rí níbi tí ọ̀rọ̀ dé, I will be honest with you, èèyàn kankan ò lè díra wọn lọ́wọ́. Tinubu ti win election, ó ti win election nínú, àbí kò yẹ yín? Kò sọmọ Yorùbá kankan tó lè sọ pé kọ́ máa swear in, àfi tó bá ṣe pé àwọn Fúlàní ló decide pé àwọn ò ní swear Tinubu in. Tó ẹ gbàgbé bíbẹ̀ yẹn, that is not up for discussion. Kò yẹ yín sìn? Kò sí ọmọ Yorùbá nation kankan tó máa sọ pé kọ́ máa swear in. Ó ti win, ó ti win, kò sí nǹkan tó lè stop yẹn. At the same time, Tinubu náà ò lè stop àwọn Yorùbá, kò lè stop campaign ní Yorùbá nation. Yorùbá nation náà máa continue. Ẹ jẹ́ abára wa sòótọ́. So we just have to tolerate ourselves, àbí kò yẹ yín sìn? So àwọn méjèèjì lọ́jìjọ ní right. United Nations Charter ó allow self-determination, so nítorí ẹ̀, Tinubu ò lè stop àwọn Yorùbá kó ní pé kó má campaign. Tó yẹ yín sìn? At the same time, Tinubu náà ti win election. Ṣó yẹ yín nísìn? So Nigeria is still recognized as a country. Sọ̀rọ̀ mi yé yín sìn? Kò tí ì pé. Therefore, àwọn ọmọ Yorùbá nation náà ò lè stop swearing Tinubu. Ṣe ní pé àwọn méjèèjì ò disturb ara rárá, kò ní kankan ṣe pẹ̀lú ra.
Ẹyọ kan ò díyàn kan lọ́rùn.
Federal ni bàbá Tinubu ń lọ, kì í ṣe pé state ilẹ̀ Yorùbá kan lọ ń, but àwọn èèyàn believe pé federal yẹn ó govern gbogbo ilẹ̀ Yorùbá.
Bó bá tiẹ̀ ṣe bó bá tiẹ̀ ṣe pé state gan, kò sí nǹkan kan tó díyàn kan lọ́wọ́. A ní láti máa tanra wa. Wọ́n sì jókòó sí bíbẹ̀. UN ò ní wá gba ìjọba fún yín o. Ẹ̀yin náà lẹ gbọ́dọ̀ bọ́ síta lọ ṣe fúnra ara yín. Ẹ̀kan ẹ̀tẹ̀yàn kan bá ń sọ pé ń dúró de UN, you are just wasting your time. Ká bára wa sòótọ́. So àwọn méjèèjì ò dira wọn lọ́wọ́. A ní láti máa bẹ̀rẹ̀ wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ support Tinubu, support Tinubu. Kí lẹ tún support nígbà tó ti win election? Kí ló tún kù tẹ́ tún support? Èèyàn ti tó bá ní tó bá ṣe pé ìgbà tẹ́ fẹ́ ṣe election yẹn lè máa pariwo, ẹ jọ, ẹ support ẹ, kí everybody bọ́ síta kó lọ vote. But nísìnyí wọ́n ti vote tán, ó ti win.
Ṣé mo lè kọ́ mi bẹ́ẹ̀ mà?
Yes.
Tó bá wá ṣẹlẹ̀ wípé níjọ́ tí ó yẹ kí wọ́n sú àwọn yìí, tí àwọn kan wá gbógun dé tọ́sọ̀dọ̀gùn pé kò ní possible, ǹjẹ́ àwọn ọmọ Yorùbá Nation lè support wọn pé kò yẹ kó rí bẹ́ẹ̀?
Well, ṣé ẹ mọ̀ pé tèmi bá ní pé kí n sọ, àwọn kan á ṣe o pẹ̀lú gbogbo eléyìí tèmi rí i lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣé rántí títa àwọn Yíbò bó ṣe ṣẹlẹ̀? Ǹjẹ́ ṣé rántí bí gbogbo Yorùbá Nation ṣe dà lọ tó lọ support, tó ní kó lọ vote fún Sanwó-Olú? Àbí ẹ ti gbàgbé ní last minute tí gbogbo wọn ní kó lọ vote fún Sanwó-Olú kó má bàa gbèkó? Kò sẹ́ni tó lè predict nǹkan tó máa ṣẹlẹ̀ o. Kò sẹ́ni tó lè predict ẹ̀. Ẹ má yẹ kí n tàn yín o. Ṣe rí, àwọn èèyàn kan máa ń sọ pé àwọn Yorùbá ò lè unite ni. There is something I've noticed. Ṣe rí títí Ìgbò yẹn tó ṣẹlẹ̀ of recent, ó kọ́ wa lọ́gbọ́n. Dó a mọ̀ pé game ni, but ẹ wo bí gbogbo àwọn Yorùbá ṣe ya síta. Ṣé ẹ mọ̀ pé àwọn tó lọ vote Obi fún presidential, nígbà tó di pọ́nsọ́ pọ́n fẹ́ gbé Èkó, ìjẹ́ mọ̀ pé gbogbo wọn yẹn náà sá jáde, wọ́n lọ vote fún Tinubu pẹ̀lú bó ṣe hate Tinubu tó pé àwọn ò ní gbà, àwọn lọ vote fún Sanwó-Olú pé àwọn ò ní gbà kó gbé Èkó. You understand? So kò tí ì dojú ẹ̀ ní. Tí ọ̀rọ̀ bá dojú ẹ̀, Yorùbá máa unite. Nǹkan tí mo kàn mọ́ nìyẹn. Títí Ìgbò yẹn ni ká fi ṣe àríkọ́gbọ́n wípé kò sí nǹkan tó lè unite àwọn ọmọ Yorùbá.
Àríkọ́gbọ́n.
So èmi o, Yorùbá Nation lọ́wọ́lọ́wọ́ tèmi mọ̀, kò ṣeé trust o. Ṣé ọjọ́ pé ó ti pín káàkiri bẹ́ẹ̀ yẹn? So àwọn tó máa tún ṣe, àwọn tó máa tẹ̀ tún fi fẹ́ fi gbowó, wọ́n máa wà tó máa ṣe o. They will do it. Àwọn tó jẹ́ ní ṣe, tó dúró lórí ẹsẹ̀ wọn, tó ní ṣe máa wà. So bó ṣe rí gangan nìyẹn.
Ok ma, ẹ ṣé gan.
Yes, sir.
Ẹ daddy, ǹjẹ́ ẹ lọ́rọ̀ tẹ́ fẹ́ sọ ní àkótán lé nǹkan tí wọ́n sọ yìí?
Nǹkan ìdí èmi fẹ́ sọ ní òkè pé àdúrà náà la máa fúnra wa lọ́wọ́. Pé ẹni ọ̀tán, bí mọ́mì ṣe sọ̀rọ̀ tó ń sìn pé ẹni ọ̀tán kó tutù nú, ẹni òsì kó tutù nú. Àdúrà tèmi ni pé nǹkan ṣáà jẹ́ kó débẹ̀. Ká tó mọ bí tá à ń lọ, mo kàn jẹ́ kó débẹ̀. Bó bá débẹ̀, anẹ́nu ọ̀rọ̀ báwa ò tiẹ̀ lè súnmọ́ àsáré èèyàn kan tó lè bá a sọ̀rọ̀.
Ó níyàwó, ó lẹ́bí, àwọn ọmọ ẹ̀ náà léèyàn.
A ní ẹnìkan tó lè bá a sọ̀rọ̀.
Ó lọ́rẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni.
Àdúrà lèmi gbà fáwọn tó irú mọ̀mọ́ tá à ń bá sọ̀rọ̀, àwọn tó lẹ́nu ń bẹ̀, wọ́n lè pè é sákìyèsí.
Àwọn májẹ̀mú adúláwọ̀ lókè òkun lẹ̀ ń bá sọ̀rọ̀.
Wọ́n lẹ́nu ń bẹ̀ tí wọ́n lè bá a sọ̀rọ̀. Ẹ jẹ́ kó débẹ̀, ká má fún kó má di ìjà oníjà ló máa di tiwa. Inú tiwọn bí wọ́n ṣe ń gbìrò pé wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ ẹ̀, wọ́n á gbé fọlọ́mi. Inú tiwọn dùn ní pé Ọlọ́run á ṣe àwọn àtakora wọn, àmọ́ kò yẹ kí àwa ara wa bára wa jà.
Tí ò bá dẹ̀ ní nǹkan tẹ́yìn náà ti gbọ́ gẹ́gẹ́ bí bàbá ẹ̀ ní pè wá pé ẹ máa ń gbọ́ báyìí, ṣé kò ń ṣe àwọn ọmọ Yorùbá Nation ló fẹ́ tún
Ìdí ẹ̀ mo ṣe pè wọ́n pé látijọ́ yìí a ò gbọ́rọ̀ kankan ni wọ́n fi wá láàárọ̀ yìí.
Ẹnìkan comment ń bì, Honourable Adesina, wọ́n ní, "We are not Alhaji Bat àti Aṣíwájú Tinubu problem, sir. Self-determination is not treasonable. Nigeria will not stop existing if Yoruba nation is established. Their government, ah, well, ìwọ̀nba tí mo ti
Òun náà ni mò ń try láti sọ pé ṣe rí, a need láti máa bẹ̀ pé ẹ̀yin Yorùbá ẹ support.